Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was swoop.
Can you sing any of Olamide's track? Anyone? Which one? Tó o bá ti gba dáadáa, máa fẹ́ pa ẹ́ o. Okay.
Óyá wo, wọ́n bẹ rí níbí. Má lọ ṣe bí ọ̀gọ̀lọ̀. Àwọn ọmọ ti ká bọ̀dì. Má lọ lálá yípo. Ó yá jó bí mọ́mì. Ó yá jó bí dádì. Ó yá jó bí olówó. Má lọ jó bí olòṣì.
Okay, thank you. Ládùúrú track Ọlámídé, wáyé tó fi jẹ́ ọmọ tí kábọ̀dì ló rántí?
Kọ́sọ́ jẹ́ pé street item ni Ayọ̀dẹ̀ like.
Street item ni, so ọmọ street lẹ́yìn. Wọ́n dé gbà pàdí mi, ó nìyẹn, ó ṣáà nọwọ́ ò nọwọ́ ò nọwọ́, ṣé o lè kọ́ mí ni? O lè kọ́ mí, èwo ló máa kọ? Ó ní kọ́rọ̀ létí.
I know the dengue, dengue, I know the post. My baby give me biscuit, I want the sugar. The things you do me, bọ́dọ̀ bàrọ̀ kò ṣe wí, bọ́dọ̀ bàrọ̀, bọ́dọ̀ bàrọ̀ kò ṣe sọ.
Nísòro ẹ bá parí ẹ̀, níbi tó dé yẹn bá parí ẹ̀.
Mélòó mélòó.
Mélòó mélòó lẹ fẹ́ wí ọ̀rọ̀ ayé ìjà.
Ọdún, mo fi gbogbo nǹkan tí mo ní nílé ayé, mo fi búra fún ẹ. Mi ò lẹ́nu mi àfiwọ́ nìkan wò ó. Mo bẹ̀ jọ. Mi ò parọ́ fún ẹ. Fẹ́mi ò bẹ̀ jọ.
Hello. Gbogbo nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn mi ò gbọ́ o. Ó bẹ́ẹ̀ kó tún sọ kó dá mi lókun tó di pé mo lọ. Tóró tí ń bí mi nínú gan sọ́ tó sọ yẹn.
Ọdún, mo fẹ́ kó wojú mi, ó tẹ̀tẹ̀ lé bínú sí mi, wojú mi tí kò tẹ̀ wojú mi náà.
Mo wojú ẹ̀.
Mo fi nǹkan tí mo ní nílé ayé, mo fi búra fún ẹ.
Mi wojú ẹ̀ sẹ̀.
Mi lẹ́nu mi, mi fi ọmọ yẹn. Ok, ṣé o trust me?
Irọ́ ló máa pa ẹ̀.
Ah,
Mi bá owó èèyàn láyà ẹ̀.
Ó máa mú kan ní.
Mo bá ṣòkòtò tó wọ̀ mi bá níta.
Rárá, rárá, kò kí ṣe.
Mi bá aṣọ tó wọ̀ lọ́rùn, mi bá lẹ́nu ọ̀nà. Ó dẹ̀ ní gbogbo tó ní, ó jà kí ló ní láyé mo fi búra.
Ọdún.
Ṣebí tó ní tó ní tó ní tó ní tó ní lọ. Ee ẹ ẹ alpha gbójú ẹ bá wọn 5,000 fọmọ yìí. Ẹ bá wọn 5,000 fọmọ yìí. Bọ́dà, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, God bless you. Ẹ bá wọn 1,000 fún wọn.
DJ Trolex.
Which one is it? The person is not here. Sorry. Akomolu Olúwafẹ́mi. Olúwafẹ́mi.
Mo ní kan báwo báwo, wọ́n fẹ́ báwo báwo.
Thank you.
Mo ní kan máa wọ̀rí tó bá yá wọ́n máa báwo báwo.
Peace. Peace. Àbí? Peace. Ẹ máa ń ṣòṣèlú. Ẹ máa ń ṣòṣèlú. Ẹ ti gbàpò tí rí. Ẹ gbàpò tí rí. Bẹ́ẹ̀ ṣe wọlé ni. Ẹ mọ̀ pé báwo ní dìbò ṣe wọlé rè. Ẹ dìbò fún mi o. Thank you. Ẹ ń kíra yín. Kò sí wàhálà, aláràfà kan náà ní gbogbo wa. DJ! Àwọn aláràfà kan tó kíra wọn tán. Jọ, can you dance?
Yes.
Yes, what is your name?
Oyelere Abiodun.
Oyelere Abiodun from where?
For Ibadan.
For Ibadan. Where in Ibadan?
On our local government.
I said, where in Ibadan?
Yeah. For like Amuloko.
For like Amule, Amule, Amule Koro. You are for Amule Koro. That's good. Kí lorúkọ yín?
Ọmọlú Olúwafẹ́mi.
Àkómọ́.
Àkómọ́lú.
Àkómọ́lú Olúwafẹ́mi. Bọ̀dá kọ́?
Michael Olúwaṣẹ́gun.
Michael Olúwaṣẹ́gun. Can you dance?
No, I don't know.
Why? You just have to try o. If you don't know how to dance, you won't collect anything here. That means you step down. You don't mind to step down? What happened? Because you don't know how to dance. Ẹ bá mi pàtó fún olówó sòótọ́ ọ̀rọ̀. Kò lẹ̀ sí kó sòótọ́ ọ̀rọ̀ ju pé ó rójú èèyàn. Kò fẹ́ yẹ̀yẹ́ rẹ̀. Kí bọ̀dá lọ bẹ̀rẹ̀ jókòó lè wá. Daddy ta nìyí? Mo like yẹn gbà. Èmi àti ìlàjọ máa jọ́ọ̀jì ẹ máa bọ̀ lẹ́yìn. Bórẹ́ o, tó bá ti mọ́rẹ́ ẹ, tó ti discover ara ẹ, o ò lè ṣiṣẹ́. Àbọ̀gbọ́, Ọlọ́run ò ní já ṣiṣẹ́ o. Can you dance? O ò tiẹ̀ gbọ́dọ̀ má lè jó, o ló lè jó máa fún ẹ ní fọ́rùn. Ìwọ tó ní tó polówó wọlé, ẹ dìbò fún mi o. Ijó ẹ̀ náà máa fi dìbò. Dúró báyìí. Má kú láyé yìí, ibi síbí níjó yín. I'm from Agbúléwo, Ìbàdàn. Sọfẹ́ gbọ́ ọ̀rẹ́ mi, má kọjá ibi tó wáyé o. Má tó wá báyìí, báyìí ni. DJ, are you ready?
Dágbódò sí, mo fẹ́ dágbódò sí, tí bá ṣe tán máa fi dágbódò sí.
Hello? Thank you. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba orílẹ̀-èdè yìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá jẹ́ pọ́n fún wa l'opportunity láti máa gbé bọ̀rìn ní bọ̀bọ́ yẹn á ti payọ̀. Ẹ rí pé sáà ìjó ẹ̀rẹ̀. Kí lè lẹ́yìn? Ẹ́ méjì ló ń lò ó. Jẹ́ ká gbádùn ju ẹ̀, má ṣe báyìí. Thank you, DJ. Let's go. Thank you. God bless you. Style ijó wo ló jó? Kò sí ijó tó wà tí ò lórúkọ. Ẹ jọ̀ọ́, kí leléyìí? Kí lè? Mi ò gbọ́. Kí ni? Máa bọ̀. Kí ni style ijó tó ń jó?
Ijó tí ò lórúkọ.
Ijó tí ò lórúkọ. Ò ń jó bó ṣe fẹ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ọ̀bọ yìí. Wọ́n ní Ìbàdàn máa ń mèsì. Èèyàn jó látẹ̀kọ́ dẹ̀ ní jó wo nítumọ̀. Bọ́dà ẹ wá. Nítorí pé bọ̀bọ̀ yìí entertain wa làwọn èèyàn ṣe ráṣìírí yìí. Ẹ gbé, ẹ máa dá gbé body láì rí lù, ẹ kàn dá gbé body. Bọ́n ṣe mọ níjó nìyẹn.
Goldberg is a premium beer. Outgoing, open-minded, traditional. Everybody knows him as Baddo. Ladies and singers, ladies and gentlemen, I present to you Olamide.
Charlie, if you say I make a fool, I no send, I no send. Charlie, if you say I make a fool, I no send. Introduction. Introduction.
First of all, Let's go now.
introduction.
First of all,
introduction.
Now we dey for Nigeria, Ghana. Let them see I'm a bad man, but they eat every day, so come on a bad man. But the boys that they wear one shirt, different shorts, not me, glove, one shirt. You want me look like I will look over.
Ladies snare and gentlemen snare. I'm your snare. You come by the snare.
You last snare. You last snare. Last snare. What's that snare? What's that snare? Snare, snare, snare?
Snare.
You call me alágbè o, ẹ má lè mi jáde o, I just want to party o, ẹgbẹ́ jọra jáde o, bèbí kì í ló wá ṣe o, èrè là wá wá ṣe o, and you know you Lagos boys àmọ́lá lówó kọ́ o. Skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́, skẹ́skẹ́ robo skẹ́, oya skẹ́skẹ́ robo skẹ́. Wọ́n ní mo ṣó orí kí ilẹ̀ fẹ́ gbọ́. Ọ̀gbẹ́ni Chairman, farabalẹ̀ kó calm down. Tó bá lólówó bá down yé. Owó, owó tá a pa, owó tá a pa. Ó yá orí já mi o, mi o, mi o. Wọ́n fẹ́ kó mọ́lá mi o, mi o, mi o. Má má jẹ́ kọjá mi o. Yébò, síbò, gbígbọ́. Àṣẹ mo ṣe àṣẹ mọ̀ táyé. Àṣẹ mọ̀ táyé. Akọ́lé màrà, akọ́lé màrà lẹ̀. Alówó sẹ́ máa ní mọ́tò. Àṣẹ mo ṣó, àṣẹ mọ̀ táyé. Máa ṣàgọ́lódé mọ̀ táyé. Dem say the boy don dey pump up. See my belle, e don dey come up. Ẹlẹ́dàá máa sùn bóyá turn up. Turn up bikini we dey chop up. Dem wan see me finish, no lock up. Dem say the boy don dey fuck up. Dem don forget the time when me and my guys no get shoes, we dey only wear Dunlop. Ọlọ́jà ṣe kò kẹ́rẹ́, àbí láì ká òkìkí. Ẹni tó bá lọ kúrò wà kò ní kú kò ní rùn ṣùgbọ́n á sì kí. Wá bomi fún mu kò lè mú. Wá bóúnjẹ fún jẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dá tèèyàn rú tó fẹ́ bá tèèyàn jẹ. Ẹlẹ́dàá mi o, mi o, mi o. Ó yá orí já mi o, mi o, mi o. Wọ́n fẹ́ kó mọ́lá mi o, mi o, mi o. Má má jẹ́ kọjá mi o, mi o, mi o. Akọ́ni.
Ó fẹ́ jó Makosa. 1999 kọ́lá bébí yé fọ́kàrà wé sàmósà. Gbé bọ́dí ẹ̀ kúrò lẹ̀. Kí sọ lẹ́sẹ̀ lè lọ. Rẹ́sọ̀rẹ́tì Jésù. Káwọn áńgẹ́lì sí ẹ lọ. Ṣé ó fẹ́ jó Makosa? 1999 kọ́lá bébí yé fọ́kàrà wé sàmósà. Ó yẹ tí mo wọ́ sọ. Níbo ló ti kú pé ni wọ́n wọlé yìí ti tó gbọ́ngàn sọ. Ẹ ṣe falafolo. Gbéra tó bá ti lè gbéra kó jẹ́ pápá bàbá tó kú nínú Lagos. Kọ́ńbẹ̀. Ẹ máa rán fọlọ́.
Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti kó ní gọ́dà pọ̀, omi ti dọ̀tí, wọ́n ti kó kẹ́míkà pọ̀. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti kó ní gọ́dà pọ̀, omi ti dọ̀tí, wọ́n ti kó kẹ́míkà pọ̀. Àwọn sáyẹ́nsì dé.
Òṣèlè àti bẹ́ẹ̀ àṣírí. Eruku ti pọ̀ ju àṣírí. Afẹ́fẹ́ fẹ́ àti ní kúrò mọ́lá ní ṣọ́kọ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ àṣírí. Káríjà ṣé wọ́n mọ̀ owó lọ́kọ̀ yìí. Ìwọ ọmọ tí mọ́mí rán lọ sábà. Káríjà ṣé wọ́n mọ̀ owó lọ́kọ̀ yìí. Ìwọ ọmọ tí dáàdì rán lọ sábà. Ọmọ mi, you dey okay, you dey alright, are you sure? Torí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí, ó wé bí ó láì ṣe precaution. Kádìjà sọ ẹ̀jì kárí bí ó fa ṣíṣà bí ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́tẹ́mẹ́tẹ́ tramadol ló mú bí tọ́jú kò tà yìí.
Kò séwé, kò ségbò,
Kò séwé,
kò séwé, kò séwé.
Wọ́n ti pọ̀ mi gọ́tà pọ̀. Wọ́n ti pọ̀ kẹ́míkà pọ̀. Ṣáná olè ìsèkó, Escobar ìsèkó, Tòró ìsèkó, Náírà Marley ìsèkó. Ìsèkó, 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 Oko Ìsèkó, this is Èkó, Ìsèkó.
It's Young John, the wicked producer. Ẹ̀yin ọmọ òwe, ẹ̀yin ọmọ òwe, gbogbo information nínú rédíò, nínú tẹ́lì, wọ́n ní ẹ̀rù fa, ẹ̀rù fa, ta ló ń fa, bọ́bọ̀ ta ló ń fa, bọ́bọ̀ ta ló ń fa, bọ́bọ̀.
Oh, na, na, na. Oh, ro, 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 ro. Oh, na, na, na. Oh, ro, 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 ro. Ọ̀pọ̀ ọmọ àdúgbò.
Ó ti mú dógóyàró.
Ó yá.
Mo ti bá a lọ́wọ́ orí mi kò lè yẹ bẹ́ẹ̀. Àwọn bá bẹ̀rẹ̀ wọ́n ti sọ pé
We dey gbádùn, we dey jollificate. Ọlá tó bí ẹ máa pariwo yé. Owó tó bí ẹ máa pariwo yé. Mọ́tò tó bí ẹ máa pariwo yé. Pariwo yé. Pariwo yé. Mo ti bá a lọ́wọ́.
Ọmọ ẹ̀rí níbí. Ó yá jó bí olówó, má lọ jó bí olówó. Yebo, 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 yebo.
You know say I no be baru, and I no like awu. Èmi ò wáyé máyà, set the roof on fire. Throw the money in the air, bí tẹ́ni tó gbà wáyà. They say my level too low, bàbá God ẹni bí yáyà.
Ọmọ abúlé ṣòwò.
Ọmọ abúlé ṣòwò.
If anybody fuck up,
anybody fuck up,
I go put them in the place. I don't do real estate and management, but straight to take.
When I wake up, no be by my power o. Olúwa ló kúkú ṣọ́ wa o. Bóyá náà máa ní ìṣẹ̀lẹ̀ thank God o. Poverty die, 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 poverty die, die, die. I step into the street for my paper o. I dey hustle make the poverty japa o. Orí burúkú má lọ yálé wa o.
Wait, wait, wait. You see this guy wey you see for here? Na Zlatan best padi o. You guys should be on the lookout for this guy too. He's a very talented dude. Jamo Piper, sorry, jẹ́ kọ́ mọ̀, sorry, jẹ́ kọ́ mọ̀. Okay. See, give me true love on the low key. Make I do well for you like I fuck you. Now your money that go pass me the call you. Make I fight, make I high, make I just you. Oh yeah, girl, I know what drama, why? Girl, I know what drama. See drama, aye. Oh yeah, you see me now, me get the back. Turn around, baby girl, make I check the back. Oh yeah, babu to boom to butuka. Everlasting love, kò lè fọ́ túká. Yeah, I'm calling. Yeah, Soweto, I'm a Soweto, Soweto, my guy, walai, I'm dying. Ọmọdé mẹ́ta ṣeré, ṣeré o. Say, ọmọdé mẹ́ta ṣeré. Oh yeah, say, one love me die. Ṣeré o. Wah, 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 wah. One is all about my money, oh. Oh yeah, one love to Ṣàngó, Ṣàngó, Ṣàngó Ayọ̀. Ọmọdé mẹ́ta ṣeré o. Ṣeré, Bàdó is here, ó ṣàmọ̀. Ààrẹ, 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 ààrẹ. Nobody wanna give, everybody wanna take care. Bye bye, girl, to kill one K, to kill one K. Hey, nobody wanna give, everybody wanna. Oh, totally me one time. Say, totally me two times. Oh, yeah, totally me three times. Oh, totally me four times. Oh, yeah, see, nobody wanna give, everybody girl to kill one K. Oh, yeah, put it on me. Oh, yeah, put it on me. Oh, totally, totally me one time. Oh, yeah, totally me two times. Oh, yeah, totally me three times. Oh, yeah, totally me four times. One more singing, one singing, four ringing, four ringing. Yahoo by the laptop, thinking, banking, and you're going for jog. What is wrong? What is wrong? Over a Rolls Royce. I'm a bad boy, I not one of those boys. They gotta pay my money, they got no choice. You want it? Fucking with the devil.
No condom doing it evil. YBNL on it. Ta ló sún ẹ bá jì? Ilẹ̀kùn ẹ bá ṣì. Àìlè ìjẹra plan láti fi dé bá ṣì. See them looking at me, àwọn olùkú bàtà ṣì. Wọ́n fi ẹnu wọn lè jẹ́ mi gúrú màrà. Ta ló sún ẹ bá jì? Àìlè ìjẹra plan láti fi dé. See them looking at me, àwọn olùkú bàtà ṣì. God bless you all. Thank you for having me tonight. So happy more Easter, yo.
Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.